Ẹ̀wẹ̀ dàpọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin gan mọ̀ wípé tí a bá ń sọ̀rọ̀ arẹwà obìnrin, èmi ni mo rẹwà jù láàrin yín.
Ó ga, bẹ́ẹ̀ ni lóòótọ́ ni.
Ó parọ́, ṣé ìwọ nìkan ló wá rẹwà ni? Tó jẹ́ náà ló fi máa ń sakọ̀.
Nítorí rẹ̀ lọ́mọ ṣe ń pè mí ní ẹwà tó mi, ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ rí i pé nítorí ìyá rẹ̀ rí wùrùwùrù, ìyá rẹ̀ ló jọ.
Ọlọ́run ló fún kèsì èèyàn.
Má bóyá rẹ̀, má bóyá rẹ̀ kò tàbí.
Ẹ kú àpérò gbogbo ẹ̀yin arẹwà o. Ẹ̀yin arẹwà kẹrùn ẹ kí ló dé? Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ rọ̀ yọ nǹkan dúró wọlé aláàfin lọ. Ṣé ibi tí ọ̀dẹ̀ yẹlẹ́mu tá a fún wa tá a lọ, yẹlẹ́mu ò lè kúrò níbẹ̀, tó bá dẹ̀ kúrò níbẹ̀ àti nǹkan tó lọ́wọ́ bá bẹ́ mu lóko wa. Nǹkan tí mo fi bò fún yèwò ni mo fẹ́ fi wọ̀nyí là. Ẹ wo sàkún àwọn ọmọbìnrin. Ǹjẹ́ mo sọ fẹ́ pé mo ti là fẹ́ sọ́nà?
Àfẹ́sọ́nà. Dúró ná, jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó yé wa o, torí ètò nǹkó gbogbo rẹ̀ pọ̀ bí àdàlú ìkò yé mi nínú àwọn tó léra wọn lẹ̀ bí àkàrà ọ̀nì yèwò gan-an làfẹ́sọ́nà rẹ̀.
Àdà fún ẹ torí àwọn àgbà bọ̀ wọ́n ní nǹkan tá a bá fi bò báyìí òun ló máa ń níyì. Ẹ̀yin náà ẹ wò sàkún àwọn ọ̀rẹ́ wa lẹ́mìí wò yìí, èwo lẹ mọ̀ pé ó máa jẹ́ ayakẹ́rẹ́, ó máa jẹ́ lílù wọn.
Ṣé ìyá ń di àgbà?
Ọ lójú ni.
Ọ̀rọ̀ pọ̀.
Bọ́ ọ bá lójú ni ọ rí i pé bẹ́ẹ̀ ò ní kẹran lọ, ìyún ni ó jaya rẹ̀.
Ẹlẹ́dàá mi kọ̀.
Ta ló ń fẹ́ wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àjẹkù yìí. Ògbóni ẹ lójú o. Ṣé bọ́ bá ṣèdánwò fún yìí, ẹ̀ẹ̀mejì ẹ̀ mọ̀ fo. Ìyàwó àfẹ́sọ́nà mi lẹ̀ mú mi.
Ẹ wo, nǹkan lè máa wọlé.
Inú wọn dùn ni wọ́n
Ó bùkún o, ò ṣe wá sọ fún wa wípé kẹ́ran má jẹlé lọ́kọ rẹ.
Ọkọ tọ́lábà ó bá kú kẹran má jẹlé, bí bá tiẹ̀ wá sọ́kùnrin kankan nù àbàyè mọ́, ṣé kẹran má jẹlé ní wá kù ládùúrà àwọn tó léegun tó tún rẹwà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, tó bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ fún yín, ṣé kò yẹ kẹ́ ẹ jiyàn ẹ̀ ni? Bí bá tiẹ̀ wá sọ pé mo fẹ́ lọ́kọ lábàáyé, kì í ṣe bí irú rẹ̀.
Ẹ wo bí káàtì ẹ̀ sọ pé lè tó ṣe orí páfúkẹ́ bí ẹrù sàárè kò lọ́pọlọ, ṣé èyí tó tún ṣàyàgèlè mọ̀ bí ẹrù olúmọ kò yẹ kó fọpọlọ gbọ́rọ̀ lẹ̀ ni.
Ọkùnrin ibu nìyá rẹ̀ méjọ.
Èmi àbáwọn ọmọ.
Ìwọ.
Ẹ wẹ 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 wo ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ níbo la ti ìbọ̀rọ̀ yìí dé tẹ fẹ́ máa lè pè fún ẹ má lè pè.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kẹ́ran májẹlé náà máa ń ṣe bí ọkọ ìyàwó, ẹni tí ò yẹ kéèyàn fi wọ̀n láwùjọ pé ọkọ èèyàn ní í ṣe, nítorí bẹ́ẹ̀ ṣe ń wo òun ọpọlọ rẹ̀ ìsàlẹ̀ bàtà báyìí.
Ẹ wo bí kò sọ̀rọ̀ tí ò lè sí o, káàtì ẹgbà ń pé ẹ mú lú bí mi, mi ò ní bílú tán, màá bílú kù ni. Yàtọ̀ sí gbogbo ẹ̀yin ara wa lẹ́mìí, mo yọ ìfẹ́ mi kò láàrin yín. Ṣé ẹ̀yin mẹ́rin látẹ̀ ń wò yìí, ṣé mo pé ìyá tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ fún ẹlẹ́yẹ ni? Ṣé ń gbọ́n ẹ̀yẹ lè jẹ́ kójú ẹ̀ máa tú la.
Ẹ wo bí mọ̀jẹ̀ kọ́rọ̀ eléèdùn ọ̀ tó bá rí bọ́ ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, ọ̀ rí i pé ọ sọ̀rọ̀ bí ẹni tó fagídí kọ́rọ̀ sí lẹ́nu, ọ̀rọ̀ tí ò bá tayé mu ẹ fi lẹ̀ sí lẹ́nu ni.
Àwọn ẹ ṣàkíyèsí nǹkan kan, tẹ bá wo apá àláfíà mi níbí, ẹ wo ọmọbìnrin ọkọ rẹ lè máa fẹ́ ẹ pé kò wíru kò wíru, ó mọ̀ pé nǹkan táwọn mẹ́ta láyé ń sọ kò sọ̀rọ̀ lílẹ̀ á dà fún ẹ.
Ẹ wá máa lọ ó lóye.
Àjàdí, yóò dáa fún ọ.
Ó bá mi.
Ọ̀rọ̀ tí mo pè ọ́ sí èsì tó tóbi, torí pé nǹkan tí mo bá lóṣù níbi tí mo bá lóṣù sí tí mo bá rí, tó o bá ilé gun àkàbà 27, ojú rẹ ò lè tó. Tó túmọ̀ sí pé mo mú mi ayé sí ọ. Ọ̀gbọ́n. Owó ọ̀rọ̀ ń dá lórí ọmọ tó ń tẹ̀lé káàkiri tó ní lọ fẹ́ fi ṣàyà yìí. Dákun, ọmọ tí wọ àti ẹ̀ ń tẹ̀léra yín káàkiri, inú mi ò dùn sí. Nítorí wípé tèmi yé mi, kò yí ọ ẹni ọwọ́ ẹjú lẹ̀rù ń bà. Ológun náà kan lèmi, èmi ò gbọ́dọ̀ ṣeré etí omi. Bàbá mi ò yàn fún mi, kì í ṣe pé mi náà fẹ́ yàn fún ọ. Àmọ́ mo fẹ́ kó o wọlé wọn dáadáa. Sọmọ tá a lè fẹ́ bìn lẹ́ẹ̀dẹ̀ wọn ni, torí lílà wà tó sọmọ ló kọ.
Bá mi wọn ọ̀pẹ́ rí. Àmọ́ ọmọ tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Kódà ìfẹ́ wa kì í ṣe kékeré o. Kódà ọmọ òun nífẹ̀ẹ́.
Ẹ ti bá a débi pé ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì fẹ́ra yín wọnú ilé. Èmi ò ní ọmọ fẹ́ torí pé wọn ò fẹ́ yàn lé ọ lọ. Tèmi ni wípé kó o ti wò pé sọmọ tó yẹ kó o fẹ́ ni. N ò ní lajú mi lẹ̀ kí n jẹ́ wọn gbági mọ́ lójú. Ológun náà kan ni mi, wọn gbọ́dọ̀ ṣeré etí omi. Bọ́ ọ bá jẹ́ pé ń lọ mọ̀ pé ń lọ fẹ́ fẹ́, n ò dá ọ lọ́wọ́ kọ́. Ṣùgbọ́n jẹ́ ọmọ Ó di mímọ̀ sọ́kàn tiẹ̀ pé n tó wù ọ́ ló ṣe, kì í ṣe pé mi tí mo jẹ́ bàbá rẹ ni mo là lé ọ lọ.
Ẹ ṣeun bá mi, ẹ ṣeun bá mi, èmi náà pẹ́ fún yín títí.
Kò sí wàhálà lórí ẹ̀. So ó ti mọ àwọn ìyá àti bàbá rẹ̀.
Bá mi, ó yẹ kí n ti lọ rèé mọ àwọn èèyàn rẹ̀, àmọ́ kódà èmi àti Dágbólu ọ̀rẹ́ mi ló yẹ ká jọ rèé lọ mọ àwọn èèyàn wọn, àmọ́ ọmọ òun pa ní fò ní dọ́là fún wa.
Ọmọ dáadáa ni ó jẹ́, ó bẹ̀rù àwọn òbí rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bá mi, bẹ́ẹ̀ ni bá mi,
Àmọ́ ìwọ ló ní bẹ̀rù ẹni tí ó joyin inú àpáta iye inú àkéwò. Ọ lọ ọbẹ̀ bọ́ ọba tí a mọ irú ilé tó ti wà wá jèrè ọgbọ́n. Èyí òun ló tó kìnnì. Ọgbọ́n yọ yí ọ ọ̀kárẹ̀.
kò burú bá mi, ẹ ṣeun, ẹ ṣeun bá mi.
Ẹ lọ́ọ̀rì bá mú ìbọn tí mo gbé sórí àmù wá.
Ọ̀dà bá mi, mo dé tán.
Àdùkẹ́.
Ìyá mi.
Àdùkẹ́ ọkọ mi.
Ó ìyá mi.
Dákun, kí ni ohun tó ń wò tí o ò bá mi pàjọkẹ́ kó gbọ́rọ̀ bí wọ́n ti ń sọ? Ibi ìwọ yìí náà ló pe Àṣàkẹ́ àbúrò rẹ̀ tó ń bá a sọ̀rọ̀ débi pé ó jọmọ gidi láàrin ìlú. Aráàlú sì wò ó ṣùṣù, wọ́n fòye dá lọ́lá. Èmi ló dé tó lè pàjọkẹ́ náà kó bá ń bá a sọ̀rọ̀ pẹ̀lú gbogbo ìwà páǹlé tó ń wù káàkiri. Ó ti sú mi.
Ẹ ìyá mi, mo kúkú ń bá Àjọkẹ́ sọ̀rọ̀. Mo ń bá Àjọkẹ́ sọ̀rọ̀ ìyá mi, ẹ wo ẹ adìẹ mi ń làágùn o, ìyá ara mi ni ò jẹ́ ẹ mọ̀. Sẹ́ẹ̀rì ìyá mi, ẹ má jẹ́ ntàn yín, ẹ má jẹ́ ntàn yín. Sẹ́ẹ̀rọ̀ ọ̀rọ̀ Àjọkẹ́ ó sú mi. Kódà ìjọ́ wo ni tí mo bá a sọ̀rọ̀ níbí báyìí, ìṣe ló lóun máa lù mí. Ẹ wò ìyá mi, ọ̀rọ̀ rẹ̀ sún mi.
Dákun, kí ló ló ní òun ó ṣe?
Ó lóun ó lù mí nì.
Àjọkẹ́ pé òun ó lù ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ò bá jọ́ lù ọ́ kíndé, yóò mọ̀ pé wèrè nìyá tó bóun. Ṣé torí pé mò ń wò kò tí ì rí wèrè mi wò? À yóò dà mí mọ̀ bí ọ̀run. Ò bá ti jó lù ọ́, wò ó, má fi yẹn ṣe o. Kò sí ohun tí yóò ṣe fún ọ o. Orí rẹ ò ní padà kó tún dìrù.
Àmì ìyá mi.
Àbúrò rẹ ni bá ń pè é. Bó o bá pè lọ́sàn-án, pè lóru, àjọ máa pè bá a sọ̀rọ̀ ni. Elédùn ò sì jẹ́ kó gbọ́. Torí adún ìwà dójú tì ní gbáà lọ́mọ òun wù kiri àárín ìlú. Bí n bá kọjá òní, ìyá ò pa ń lè wọn ò mọ̀ bóyá ti pè wọ́n náà bẹ́ẹ̀ ò ti gbọ́.
Ìyá mi, kódà àwọn èèyàn ti ń sọ káàkiri àbá pé bóyá ọmọ àlè ni torí kò fi wà kankan ju èmi àtàrí ẹ̀gbọ́n rẹ̀.
Orí àwọn tó sọ pé ọmọ àlè orí wọn burú bí wọ́n ti ń sọ ọ̀hún. Ìwọ náà sì wá gbọ́ wọ́ ò lè bẹ́ẹ̀ wúlẹ̀ kó jà ń bẹ̀.
Ìyá mi, ṣé kò máa hùwà rẹ̀ ni?
Ó pè mí náà gbóyún rẹ̀ wá nù ún.
Ìyá mi,
Ó mọ̀ pé èébú ni fún ìyá rẹ̀. Kọ́ máa pé ọmọ àlè làbúrò rẹ̀, èébú ni fún ìyá rẹ̀.
ìyá mi ò sọ bẹ́ẹ̀. Ọ̀dà ẹ má bínú, èyí ń bá sọ̀rọ̀.
N ò bí fún bàbá méjì, ẹni mo bí ọ fún, tí mo bí àbúrò rẹ̀ fún náà mo bí gbogbo yín fún. N ò lọ́kọ pé méjì, n ò dẹ̀ gbé wá ń bì kankan. Òun kàn yà ń tiẹ̀ nù.
Ọ̀dà ẹ mọ̀ wá títorí rẹ̀ kẹ́ ẹ bínú sí o. Èyí sì bá sọ̀rọ̀, ó sì dá mi lójú pé yóò gbọ́.
Àjàdí, ǹlẹ́ ń bọ̀ á lọ́dà. Ṣé ẹ ti ń lọ ni?
Bá mi, ẹ jẹ́ káwọ́ tètè mọ́ ọ lọ kó tó di pé oòrùn kàn àtàrí. Ṣé ẹ mọ̀ pé a gbọ́dọ̀ fọ̀sán rìn torí títí aya mi.
Ọ̀kàrẹ̀ yọ yọ kò ní ní ọ́lá. Bọ́rọ́ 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 tẹ́jú bọ́ ọ lọ bọ́ ọ lẹ̀ báyìí. Lákọlákọ lògìdán sí ibi. Yọ yọ ọ̀kàrẹ̀ bá ń kàn bàbá rẹ o, kò kíyà rẹ náà fún mi. Ẹ máa lọ, ẹ máa lọ kóòrùn tó kàtà.
Nítorí mo yọjú sí yín.
O ò rí tó bá tásìkò tíyàwó rẹ yìí ọ̀rọ̀ bí tó fẹ́ kúnlẹ̀ tí ó bí wọn. Sáré tètè kọ́ wá bá mi ni o. Ibikíbi tó bá wà tètè máa tọ̀ mí bọ̀ tààrà. Ọgbọ́n ọ̀kàrẹ̀ ó ní ètùtù kan tí mo gbọ́dọ̀ ṣe.
Kò burú bá mi.
Yọ yọ ẹ tètè máa lọ, ẹ tètè máa lọ kóòrùn tó kàtàrí.
Ẹ ṣeun bá mi.
Àjàdí kọ́ ọmọ arówó ìyábùnà, Àjàdí ọmọ arógún bàbá fíara yọ yọ ẹgbẹ́sẹ̀ ńlẹ́ o.
Ìfẹ́ mi, mo fẹ́ kó o fi ọkàn ara rẹ balẹ̀. Níwọ̀n bá àgbà tí mo bá ti ń lọ níwájú báyìí tó ń wò mí, èmi ló mọ̀ rí. Bó bá sì tún wó ẹ̀yìn rẹ, èmi náà ló mọ̀ rí. Ó ya kún un lè yà wá torí pé tí pẹ́pẹ́ yóò bá kú, ẹsẹ̀ rẹ ò lè dẹnu rẹ̀.
Tá ń sọ bẹ́ẹ̀ fún ẹ? Tá ń sọ bẹ́ẹ̀ fún ẹ? Tá ń sọ bẹ́ẹ̀ kò sí nǹkan tó lè ya ìfẹ́ ìwà àti ẹ̀ la. Òyà ti yà yín báyìí o. Ìwọ ọmọ ọkùnrin, ṣé o máa gbọ́ ọ̀lọ́rọ̀ gbọ́? Ó máa gbọ́ ọ̀lọ́rọ̀ gbọ́. Ìfẹ́ mi, yé máa bínú. Ẹ èmi àtọ̀rẹ́ mi fámfámi ládé àgbàlá yín làwọn àbúrò ẹ wá sọ fún mi pé pẹ́pẹ́ so ìwọ wà ní abẹ́ gíńbí pẹ̀lú àwọn ìṣanwọ́wẹ̀ kan pé wọ́n fi wá tọrọ owó. Ṣé wọn tí ò tí ì fún ọ lówó yẹn?
Sórí kẹran má jẹlé, kẹran má jẹlé, ó jẹ́ ṣọ́ra rẹ lára mi. Ṣé nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Mo ní mi ò lè fẹ́ ọ, ṣé nǹkan ṣé ìṣe pé wọ́n rán sí mi?
Àbí ṣé àwọn máa ṣẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Sórí tiwo ò burú. Mo ní mi ò lè fẹ́ ọ, o sì wá wo kókó tì mí lọ́rùn. Sí nǹkan mi bẹ́ẹ̀ ni, o sì fi mí lọ́rùn sílẹ̀. Mo ti lọ́kọ tí mo fẹ́ fẹ́, mo sì ti lólùfẹ́ mi. Fi mí lẹ̀.
Mi ò lè fẹ́ lẹ̀. Mi ò lè fẹ́ lẹ̀. Ó gbọ́ orin ọ̀kan ṣọ̀kan táwọn oníwà kàkọ́ máa ń kọ ni.
Pé
Wọ́n ní ìfẹ́ fẹ́ràn kéèyàn pọ́n ra èèyàn lé. Sórí èmi fáńfáń mi ni mò ń pọ́n ilé kí wọ́n fún ẹ̀fọ́ ẹ̀ kò sì yẹ mi sí. Wo di dandan kó o nífẹ̀ẹ́ mi. Ṣó ń gbọ́? Ó di dandan kó o nífẹ̀ẹ́ mi. Tímọ́tímọ́ báyìí ni wo ewúrẹ́ lè máa wà lórí ẹ̀. Kì wá ń ṣe bíi tògùn torí ìran àwórì kan kọ́ màá lásán pé afẹ́fọ̀gùn fẹ́ o. Wàá fẹ́ mi líṣu lọ́ọ̀ka mi bá mi, màá gbé ẹ líyàwó. Ṣọwá yóò gbé lómi wò yìí? Líṣà wẹ́wẹ́ ló ń wò yìí tó ń pẹ́ ẹ̀ lọ́kọ̀ yìí. Wo bí nígbà tá a bá lù ẹ́ bí ìlú bàrà níbí, tá a dá pa ọ̀kan ṣùkan sí, tá a kàn kan, tá a mọ ẹsẹ̀ náà, tá a kan tó di táwọn lé tán hàn. Ṣó ń gbọ́? Àwọn ẹni ló máa fẹ́ gbà ẹ́. Mo dọ̀dẹ̀ lẹ́yọ̀dẹ̀.
Wo gbẹgbẹgbẹ ẹnu ẹ sàn. Ta lẹni tó gúnyán fún ẹbọ tó ní tọbẹ̀ òṣòro? Bójú inú rẹ̀ ò bá ṣe ọ̀nà fún ọ, ṣé kò yẹ kí ojú òǹtà rẹ̀ kó ríran pé mo ti rí olólùfẹ́ mi, kò sì sí nǹkan tẹ̀sẹ̀ sí ọkọ mi? Wò ó, bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹni tí ń fẹ́ ni. Bẹ́ẹ̀ ni, òun ló dúró yìí. Bẹ́ẹ̀ bá máa kú ni kẹ́kú ẹ para yín.
Ṣọ́kọ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́kọ̀ lélẹ̀.
Kó o bí tọ̀ wọn bọ́ bá fẹ́ jẹ́ yàrá yìí.
Wo ó lè má yé wọn. Sórí ògbóni tá à ń wò yìí. Àwọn méjìlá fáwọn fáwọn àti yọ̀ǹba àbàrà àti pínísì. Dáadáa ò lè já o, ṣùgbọ́n ó láàárín àgbẹ́kẹ̀lé ẹni tá à ń wò yìí. Tó bá bí ọkọ ẹ̀dá àbí ọkọ kátàkátà kó bọ́ síta kó wà tí lè kọ́kọ́ fi gbàgbàgbà ẹ lè bá gbégbá orókè lè máa mú ìyàwó lọ lé ó yá.
Ṣé ẹ̀yin méjèèjì ti wó tán?
Gbẹ́nu sí kọ́ gẹ̀gẹ̀.
Ẹ́
Níwọ̀ iná ẹ jẹ pọ̀ lẹ́yìn yìí ṣe sùúrù ṣe sùúrù ẹ wọ́ báyìí kí n mọ yé yín. Lójú yín ọtí kẹ́ni tí ò bọ̀ ọjà wá bì. Ó yẹ ẹgbọ́n mi já yín kaná kí n bá yín bá wò ó. Bẹ́ẹ̀ yìí ẹ̀yìn yìí mi ò lára yín. Kí àwọn má ṣe lọ́mọ.
Ẹ wo bí.
Ó ti gbéra.
Ẹlẹ́sìn ni ẹ, ẹlẹ́sìn rẹ ò mọ̀.
Ẹlẹ́lẹ́yà ni ọ́. Àwọn eléyìí èmi fúnra mi ti mọ̀ pé oníjàgídíjàgan ni.
Orí wọn ti burú.
Ó nígbà tèmi náà ti ń bọ̀ ni mo ti ní káwọn ọ̀rẹ́ mi kí wọ́n gbàlejò kan bí ìbá ṣe bẹ́ẹ̀ ni wo ikú nìkan ní gbaṣọ lẹ́rìn ewúrẹ́ já.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ní ọkọ mi, Àbíkẹ́, ọkọ àfẹ́sọ́nà rẹ náà dákun, kí ló kọ tiẹ̀?
Àjàdí ni ìyá wa.
Dákun, ọmọ àbábo ni wọ?
Ọmọ ìlú Ayétòrò ni mí.
Ìlú Ayétòrò, ọmọ ta ni ẹ ń bẹ?
Bẹ́ẹ̀, ọmọ Balógun ìlú Ayétòrò.
Ẹ Balógun ìlú Ayétòrò, ọmọ èèyàn gidi wọn ní Àbíkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Òní Elédùà ó jẹ́ kẹ́ ẹ sọ ọ̀rẹ́ ara yín pẹ́. Dákun, sọ ti ṣàlàyé bí mo ti ṣe jẹ́ sóhun sí ọ?
Gbogbo rẹ̀ pátápátá ló ti ṣàlàyé fún mi.
Ó ti wí fún ọ pé mi nìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá. Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi ni o, kì í ṣe ọmọ tíyàn ń fìyà jẹ. Ìwọ mo ní bá sọ̀rọ̀ o, gbogbo ohunkóhun tàbíkẹ́ bá ṣe fún ọ dípò orí mi, ojú rẹ báyìí ni wọ́n sì dá kúnlẹ̀ tí wọ́n ó bá bí ìgbà tíyàn lọ́mọ, bí ìgbà tíyàn lọ́mọ òkú tó ti yé ọ. Iṣẹ́ ọmọ tíyà ń jẹ o, sì tọ́jú rẹ̀ fún ọ, àbí?
Ẹ ṣeun ìyá wa. Àti pé Àbíkẹ́ pa kì í sọmọ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi, ìyá ò lè jẹ́.
Èmi náà ti rí bẹ́ẹ̀ pẹ́yìn lójú rẹ̀ làbíkẹ́ jẹ́. Elédùn ó sì jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ara yín pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ bára yín kalẹ̀, ẹ bọ́kùnrin, ẹ bòbíìn tó ti yé àdúrò yín ó gbà wọn ò ní wá yín.
Àṣẹ ìyá wa.
Wòmí ọkọ mi, mo ní ìpè ṣàkíyèsí nǹkan kan sórí gbogbo wàhálà tó ń ṣe. Mo lè gòkè, mo lè sọ, mo ní orí ìwọ rẹ̀ bọlẹ̀ ńgbò bá dóko tó ń méré sọ́tún tó ń méré sósì. Sórí bí ọba wà nú oyún báyìí, ipò ẹlẹgẹ́ ni. Bó bá ti ń bẹ̀rẹ̀ jù tó ń ṣe wàhálà jù, nígbà ọmọ òun bá dáyé, ọmọ la fi ń kó bá ọmọ máa gbómi parí, yóò máa ṣe, yóò máa mọ̀. Ìdí rẹ̀ mo ṣe ní kó mú rọra ṣe wàhálà, kó má máa ṣe wàhálà láṣejù. So ti gbọ́?
Ó dá ìyá mi.
Lọ́díwọ́ rẹ̀ kú o, lọ́díwọ́ rẹ̀ kò sí nǹkan méjì bí kò yẹ kó a fi ń kó bọ́ ọmọ. So ti gbọ́? Ojú ò ní tí o.
Ó dá ìyá mi. Ẹ ṣeun ìyá mi. Kì í ṣẹjọ́ èmi náà. Ìyá mi ni pé kò sí àgbàlagbà kan tí máa ń pè mí sí àkíyèsí. Wọ́n sì wáá fi dá yín lójú ìyá mi. Iṣẹ́ tí mi ì fọjọ́ kan sí, ọjọ́ 2, ọjọ́ 3 yìí máa fi ṣe é sìn ìyá mi.
Bí mo ṣe fẹ́ gan-an nù. Iṣẹ́ tó ń fi ọjọ́ kan ṣe, mọ́ ṣe fúnjọ́ méjì, sọ ti gbọ́? Má dára rẹ láàmú.
Ó dá ìyá mi.
Wòmí wẹ́rẹ́ ló bì í.
Àṣẹ.
Ẹnìkan ń gbẹ̀bí ewúrẹ́, a kì í gbẹ̀bí àgùntàn. Ara yóò ní fẹ́ bí abẹ gbẹ̀bí rẹ̀. Bó bá ṣe ń forúkún ọ̀kùn kùn kúlẹ̀ báyìí, Ó máa fi tòsì dìde tó ti gbọ́ kò ní ní ọ lára ọjọ́ kúnlẹ̀ rẹ̀ ò ní nira pẹ̀lẹ́ òdiwọ̀ rẹ̀ kú.
Àṣẹ ìyá mi.
Ìyá Àdùkẹ́.
Tánu.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Àjàdí.
Èmi Àjàdí ni.
Ó mà ṣàjì ṣé ò sí.
Sẹ́ẹ̀rì, mo nílò ìrànlọ́wọ́ yín. Aya mi níbẹ̀ nípò rọ́bì. Sẹ́ẹ̀rì, ara mi ọ̀bẹ mo fẹ́ kẹ́ ẹ bá ń dúró tì. Sẹ́ẹ̀rì, ara mi ò balẹ̀ mọ́ ìyá.
Kí n bọ̀ dúró tì.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ jẹ́ má sọ.
Ẹ dákun, ẹ mọ́ rè mọ́ aṣọ kan mọ́. Ọ̀dà báyìí, ọ̀dà báyìí.
Tó bá tó bá òun ni.
Ó lè jù bá ń lọ, ó lè jù bá ń lọ. Nígbà yìí tilẹ̀kùn yín.
Ẹ ó yá jẹ́ ní tilẹ̀.
Ẹ ó yẹ ẹja mọ́ ń lọ. Ẹ dákun ìyá Àdùkẹ́.
Kábíyèsí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ forí mi jì mí. Ebi wọn ní bá a bá jẹ̀kọ àdáríjẹwé ni. Ọmọ tí wọ́n mú yìí, ẹ̀yin náà mọ̀ pé òpè méjì lọ́ọ̀ mi. Ẹ dákun, ẹ fọmọ mi bùn mí, ọmọ mi ìṣòlùwọ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́ kábíyèsí.
Balógun, ó sì bọ̀rọ̀ jẹ́, ọmọ rẹ̀ èso lùwọ̀. Ifá wà ló pàṣẹ ẹ làwọn òrò bá mú ọmọ ẹ̀yin ìlú.
Kábíyèsí.
Àbí ẹran tí orò bá ti mú, èyí ó tún lórúkọ mi, ó tún ládàpẹ̀ táàtù máa perú ọmọ náà. Olùwọ̀nù, ọmọ rẹ̀ dolùwọ̀nù. Èmi kọ́ mọ́ ọmọ rẹ̀ o Balógun. Ifá ló pàṣẹ táwọn òun lẹ̀ sì fọwọ́ sí, ọmọ rẹ̀ sì ṣe kò ń gẹ́, ló bá bọ́ sọ́wọ́ orò, lòrò bá gbé. Ẹ wò ó, ẹ jẹ́ ká kó là kó lẹ́kọ̀ọ́, ẹ kó fíbi kankan kọ́ là. Ìlú ló pàṣẹ, kò sì sí ohun méjì bá sì ṣe ṣe nù. Àìlọ́ba ká lójó, bẹ́nìkan bá lọ́ba tó bá tún lòun lójó pẹ̀lú ẹ̀, á jẹ́ pé ṣọ̀pọ̀nà ti ṣe tán tí ó po onítọ̀hún nù. Ẹ wò ó, kì í ṣe tàfojúdi, ó láwọn èrò ọ̀nà tí wọn ò dá lóhùn lágbàlá. Ẹ yọ̀ǹda mi.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Balógun, ó fọkàn ẹ balẹ̀ dáadáa. Wọ́n bá kábíyèsí àtàwọn ìlú sọ̀rọ̀. Mo sì mọ̀ pé kábíyèsí ò gbọ́ sí mi lẹ́nu. Balógun. Balógun. Ẹ̀yin ìlú, ẹ dákun. Ẹ wò ó sẹ́mọ̀ fọ́ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ní Balógun. Láti gbèrè báyìí láti ń bára wa bọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká dákun, ká bá kábíyèsí sọ̀rọ̀. Kí wọ́n gbà sí wa lẹ́nu.
Nílẹ̀ jẹ̀lẹ̀ ó sì padà tẹ̀ láàfin.
Lukosi, dẹ́kun ní bó ló ṣe ń sọ̀rọ̀ bí èwe báyìí. Láti jọ àláyé ti dáyé, ọgọ́rùn ẹ̀rí àbórí tí ní ó ti bẹ̀rẹ̀. Ẹbọ tí níwọ̀n bá kábíyèsí sọ̀rọ̀, ẹ bá wọn sọ bí wọ́n bá gbọ́.
Ẹ wo ẹ̀yin olóyè.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi bolo wà ní. Nínú ọ̀dọ̀ Àjíkẹ́ ni. Kí ló fẹ́ lọ sí lọ́dọ̀ Àjíkẹ́? Lọ lè bá a ṣe nígbà tí ìròyìn bá ṣe é lé.
Ọ̀dọ̀ Àjíkẹ́ bò ó gbọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ó gbọ́ ọmọ Balógun nínú ìlú.
Ó tó rọ ní o. Mo gbọ́ kúrò pé ọmọ Balógun. Àti pé ọ̀rẹ́ mi, àwọn aráàlú yìí wọn ò mórè o. Pẹ̀lú bí Balógun ṣe forí ṣe fọrùn ṣe fún wọn tó, dákun ọ̀rẹ́ mi, tó yẹ kó jẹ́ pé ọmọ Balógun lóòrò tún wá gbé. Ẹ̀kọ́ lọ ṣàánú wa nílùú yìí o.
Ìwọ náà sọ bẹ́ẹ̀, ìwọ náà sọ bẹ́ẹ̀. Wò ó, má tẹ̀ jẹ́ kí n tán.
Ó sú mi.
Nígbà òru bá ṣẹlẹ̀ gbọ́ ọmọ Balógun lóru, àwa táwa kì í sọmọ olóyè nínú ìlú yìí, sọ̀rọ̀ gan ò lè gbé wa lọ́sàn-án gan ni.
Àfi ká yà máa sọ́rin rìn.
Wò ó, má jẹ́ n tàn, á lọ bí kankan wọ́n ṣàjọ ká máa lọ lé.
Wá dúró. Nígbà tó bá tún gbà báyìí, sọ ọmọ ibi tó rò tí ń bọ̀. Wọ́n lọ fàyà gbòòrò, já mọ́ lọ́lé wa.
Ó ṣeun, ó ṣeun, ó ṣeun ọ̀rẹ́ mi. Elédùà jẹ́ ó gbọ́ ẹgbẹ́ rẹ̀.
Elédùà jẹ́ ó gbọ́. Ẹ kúṣẹ́.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kúṣẹ́.
Ẹ kú jókòó.
Ẹ máa rọra o.
Ṣé kò wá sí? Òun rí yín o.
Àkànní, kó má bàa sí màní. Mebí nítorí ọ̀rọ̀ Àjọkẹ́ mo ṣe wá.
Ọ̀kẹ́kẹ́.
Àjọkẹ́ ni. Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ ìfẹ́ tí ń bẹ láàrin ìwọ àtàjọkẹ́. Lóòótọ́ èmi náà mọ̀ pé Àjọkẹ́ oníjọ̀gbọ̀n èèyàn ni. O ò ní ru tiwa Àjọkẹ́ ni, dákun rú ti èmi àti ìyá mi mọ́ lára. Dákun torí rẹ̀ mo ṣe ní kí ọ̀rẹ́ rẹ̀ ó mú mi wá sọ́dọ̀ rẹ̀.
Ẹ wò ó, ọ̀rọ̀ Àjọkẹ́ yẹn ọ̀rọ̀ àná ni o. Èyí ń ṣe òun ni èmi mọ̀. Nítorí pé èmi ti sọ fún Àjọkẹ́ nígbà tó rẹ̀ ti gbọ́ tèmi yẹn, kò sọ̀rọ̀ lórí òun mọ́.
Àkànní, ẹ dákun, ẹ bá a dáríjì. Ọ̀bẹ ti gbọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ ni, ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe. Dákun dábọ̀, ìwọ náà mọ̀ pé fẹ̀yìn ó ti ṣe díẹ̀.
Ẹ̀ṣá, ohun tó bá ti bá àná lọ, ó ti bá àná lọ nìyẹn. Àjọkẹ́, mi ò lérò
Kò lè ṣeé ṣe mọ́.
Àkànní.
Ẹ má bínú o, kò lè ṣeé ṣe mọ́ o.
Àkànní. Ah, mo tẹ́ mo tẹ́ mo tẹ́ mo tẹ́. Ah, Àjọkẹ́. Sórí bá Àjọkẹ́ ṣe fojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Ah.
Àjàdí ikọ̀ àbí táwọn owó yìí. Nígbà wo ló dé yìí tó tiẹ̀ ké sára ilé débi pé ọ̀ pààrọ̀ oko? Ìyẹn ń pẹ́ mí bàbóde nísìn ọkàn dúró pa sí yìí àbí kò burú bó o wá ní nǹkan. Àjàdí, Àjàdí ikọ̀ irú ládàá rẹ̀ òṣìwọ́ wà lélẹ̀. Àjàdí.
Àjàdí.
Ìyá wa, mo ti gba ìrìn àjò mi ìrìn àjò mi, mo sì ti tó kó òròkò lóko òrókò tó. Ẹ dákun, ẹ bá ń tọ́jú aya mi àtọmọ mi.
Ẹ bọ̀ rí o, Àjàdí, Àjàdí, Elédùà.
Ẹ dákun, kí ni mo sọ ọkùnrin alágbẹ̀dẹ? Anẹ́kan ọ̀pọ̀ ọ̀pẹ̀ tí. Àjàdí, Àjàdí, wọ́n tú ọ lẹ̀, wọ́n gbójú lé ní àbó fògiri jáde kú ònú túbú tí wọ́n fi ọ́ sí. Wọn ò tó bẹ́ẹ̀, wọ́n mọ̀ tú ọ lẹ̀. Àwọn ọba alẹ̀ yìí àti gbogbo ìjòyè pátápátá wọ́n mọ rírì mi ni, wọ́n mọ iṣẹ́ takuntakun tí mo ti gbórí èpẹ̀ ṣe ńlẹ̀ yìí lọ́jọ́ wọn tú ọ lẹ̀. Ọ̀kárí Àjàdí ọmọ arówó ìyàgùnà ọmọ bólódì o. Àjàdí, Àjàdí, yé yé, kí ló sún lójú mi? Àjàdí nílùú yìí ẹ sì máa kọ́ ọmọ kan sọ ọmọ bí ògùn náà kàn mí ẹgbẹ́ ju omi ẹ ní sùn mọ́. Àjàdí o, ẹ ti ránṣẹ́ pé kí lè títa jẹjẹ sọ́rọ́ ẹ̀rù fúnra yín lè ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ. Ọ̀rọ̀ ti di tó kún ó di tó ogun ìjàkadì wọn fi yé yín pé àdó mi nìkan lọ́lọ́run tí ẹ gbógun dé jìgùjìgùn ogun. Àjàdí o, kí lè fi sáré bí ikú yìí? Kí lè fi sáré bí ikú yìí? Èmi gí ọ̀gẹ̀dẹ̀ tí ń bẹ lójú gbẹ́nàgbẹ́nà, èmi pátákó ẹ̀fọ́ lẹ́nu ajé, èmi ẹ̀rù jẹjẹ òjì kùtùkùtù pé kó sí ikú làlújẹ́ mọ́ gẹ̀ẹ́sì wọnú gbọ́ àwúrẹ́ mi mọ́ dàbùrà ń gbogbo lẹ́kílẹ̀. Èmi ni wọ́n tún lù yìí, wọ́n pa gbogbo yẹn ní kùkan, wọ́n tún lù yìí. Àjàdí o.
Elédùà, Elédùà, ó sì bójú wolẹ̀ kó ṣàánú mi. Bẹ́ẹ̀ ìyá mi sì kìlọ̀ fún mi lórí ọ̀rọ̀ ọmọ burúkú yìí. Ọ̀dà nígbà tó bá ti lé gbogbo èèyàn mọ́ mi lára, tó fẹ́ kí n wá dálé mo sún sílé ìyá mi ni. Elédùà dákun ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Orí mi mọ̀mọ̀ jẹ́ kórìí mi burú, má jẹ́ ìṣe ayé wa, má jẹ́ ìṣe àbúrò ní. Abirú ọmọ fọ́ máa dánù gan ni tó wá sọ̀rọ̀ èdè jàgídíjàgan sáàrin ìlú. Ó tún wá ṣe tí tó ṣe dọ́dà àfẹ́sọ́nà mi. Bí bá ṣe pọ̀ ọmọ náà ò ní bẹ̀rù mi. Kí ni mo fẹ́ ṣe? Elédùà jẹ́ rójú rere ọkọ mi o. Rójú rere rẹ o.
Àlàmú, Àlàmú, ṣé bí wọ́n là ń bẹ̀ látòórọ̀? Dákun, foríjì Àjọkẹ́. Ọmọ kékeré ni wọ́n á ń ṣe o. Jọ̀ọ́ torí Elédùà, mo fi Elédùà mo fi bẹ̀ ọ́. Gbogbo ohunkóhun tí Àjọkẹ́ bá lè ṣe fún ọ, dáríjì, fi yá Elédùà.
Ẹ wò ó, sórí bó o bá bi Àjọkẹ́, yóò ju oyún ọ pé èmi àti ẹ ò já. Dákun Àjọkẹ́, ṣáà ń jà.
Lóòótọ́ èmi àti ìwọ ò já. Àmọ́ láti bí òṣùpá kan nísìnyí ló ti bẹ̀rẹ̀ sí ní yọ mí lẹ̀ tó yẹ pé tí n bá wá wá ó lọ sí ilé. Kódà mo wá bí ẹ̀mélòó kan Ìyá mi rẹ ni mo bá tán sọ fún mi pé ò sí bẹ́ẹ̀ ò sì ń bẹ ńlé. Ṣé o wá sọ̀rọ̀ mi ní ajá tó rí ni tó ń jùlù tó wá rí ni tó bẹ̀rẹ̀ sí ní gbó? Ṣé mọ̀ pé nǹkan ti ń bẹ ń bẹ̀?
Wo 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 wo, ìyá mi ò lè mọ parọ́ pé òun ò sí nílé. Níwọ̀nba àgbà tí n bá ti sí nílé, ní tí ìyá mi ò wí nù. Pàápàá jùlọ iṣẹ́ ni bí n bá ti lọ lóòrọ̀, ilẹ̀ mọ́ ṣú kí n tó wọlé, ìdí nù tí ò jẹ́ àríra.
Àlàmú ilẹ̀ òṣù ó yé mi, iṣẹ́ kankan ò gbọ́ mi. Àlàmú torí Elédùà Fàjọkẹ́ mọ́ra, ó yàwó náà mọ̀ wò. Tí wà àtàjọkẹ́ bá ń jà, kí ló fẹ́ kí kẹrọ má jẹlé kó máa sọ káàkiri àárín ìlú?
Dákun ọkọ mi,
Má dojú tọ̀ rẹ wá.
dákun wo, mo fẹ́ lédùn àbẹ̀ ọ́, dákun mo fẹ́ lédùn àbẹ̀.
Àlàmú torí Elédùà.
Lórí ti kẹrun májẹ̀lé, àmọ́ ni tí ò máa rẹran. Àmọ́ Àjọkẹ́ náà ò sì ṣe pé ó ṣẹ̀ mí. Tàbúrò rẹ̀ ní í ṣe mí. Ṣé lòun àtàwọn gíní kan kú rẹ̀ wá bá mi, ó ní kí n fẹ̀gbọ́n òun sílẹ̀. Pé tí n bá ṣe bẹ́ẹ̀, n ó kàn dínú yàn, n ò sì fẹ́ káàbùkù. Gbogbo alamọ̀rú èèyàn tó jẹ́. Nígbà tẹ́yìn náà wí sí, ẹni ha ewu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ ṣe ha.
Tó bá jẹ́ ti yìí ni, Obama ti fi yìí ń ṣe.
Àbí
Àbí mi bí èèyàn àgbà náà lè máa ń pa lówe pé ẹni tí a bá ń bá nájà la máa ń wò.
ẹ máa ń wò ó.
Má wo ariwo ọjà, ìfẹ́ tó ní sí mi ni kò rò.
Bẹ́ẹ̀ ni Àlàmú,
Dákun ọkọ mi, ló ti fẹ́ sí mi lọ́kàn.
Àlàmú Fàjọkẹ́ mọ́ra.
Ó dáa, mo ti gbọ́. Àmọ́ lórí tàbúrò rẹ̀ kí là á ṣe sí?
Bóyá kó sọ fún ìyá mi rẹ̀ kí wọ́n pe.
Wò ó, má tiẹ̀ sọ̀rọ̀ jìnnà. Wò ó olólùfẹ́ mi, sórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, fọ̀rọ̀ àbúrò mi lẹ̀, nǹkan kékeré ni kò tó nǹkan tá à ń yà dá sí i. Sórí lórí ọ̀rọ̀ rẹ̀, yìí mọ̀ nǹkan tí ń ṣe sí i. Dákun ìfẹ́ tó ní sí mi ni kò rò. Dákun ọkọ mi, mo fẹ́ lédùn àbẹ̀.
Ó dáa, tó bá ti rí bẹ́ẹ̀, mo ò bínú mọ́.
Àlàmú làmù, Àlàmú làmù.
Ẹ wọ́n ní tí.
Ẹ̀yin ẹ̀ṣọ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Àwọn aráàlú yìí wọ́n gbàgbé pé páńpẹ́ tó lóun ọ̀sọ̀ dẹpẹja irọ́ ni gèrè tí ó máa mọ̀ tẹkùn yóò di takùn. Ọ̀dà yé àtúnwágá yóò tó gbòòwò aláǹtakùn sọ ọ̀gàrà mi lálẹ́ ọgbọ́dọ̀ kọ́ wọn Ọ̀rúnmìlà.
Lóògùn ọ̀fẹ́ o.
Èmi jìgánú gbòkèrè wàrù tí jákòtò ti gbòògùn mọ́ ya.
Olúwa mi.
Mọ́ gbàgbé mọ́kọ́ wọn ní mọ́rọ́. Mọ́ gbàlùkò mọ́kọ́ wọn ní bùkọ́sùn. Mọ́ pàṣẹ olúwo èrè akirigbágun ẹ̀yẹ ìmí ẹ̀bọ̀rọ̀ jàgídíjàgan. Lọ́rọ̀ àlá ẹ̀yí àgbẹ̀ ẹ̀tùdá òde àti gòrò ọ̀tá. Ẹ máa pa èèyàn lápàfọ̀n. Ẹ máa tẹ ẹ̀jẹ̀ èèyàn ńlẹ̀. Bẹ́ẹ̀ bá rọmọ ọba ẹ pa. Bẹ́ẹ̀ bá rọmọ ìjòyè ẹ rà dọ́rùn. Ẹ gbọ́. Èmi jìgbìnì bí àti àkún arúgbó sọ bí gbọ́ ṣe èrè tó kú gbọ́ lọ́wọ́ ọlọ́gbọ́ ọ̀gbọ́dọ̀ yàgbẹ́dá kó ṣe rin jẹ́. Òkèké lásán wọn lóde ìgbẹ́jọ́ ẹ̀gọ́dọ̀ kẹ́tì ẹ̀mí lásán wọn lóde Ìjẹ̀ṣà. Èmi ọmọ làkàlẹ́ ara àdínlá tó tọrọ àgbọ̀n mẹ́dẹ́rù ògùn jákàdúrà jẹjìgbò mẹ́kùn. Ẹ túlù yìí, ẹ túlù yìí, mo fẹ́ kẹ́ tú.
Olúwa mi o. Ó ti jẹun sẹ́nu fẹ́rí jẹ́ òdì. Ó ti fọlọ́fọ́ fẹ́rí jẹ́ ejò. Kọ́nàkọ́nà iná ọmọ àgàjà bọ̀. Ó ń bọ̀ kó ó ti dé. Yàbọ̀.
Ọ̀rẹ́ mi, má bínú pé mo kó torí Ọlọ́run. Ó pè wọ́n láwọn alábàá ṣókò ẹ̀yìn ní àbúkọ àgbàdo. Oko ẹ̀yìn náà dà. Torí Àlàní ti kọ ẹ̀yìn lẹ̀ ká lọ bẹ̀ ká yọ. Aago mélòó la wà dé báyìí? Bàtà bá tó kó tán náà. Ó ga ọ, ìjà ètò mọ́ ọ lọ.
Ẹ̀yin ikú dúró dúró sórí tán bá lọ ipasẹ̀ wọn ò lọ. Èmi fúnra mi lójú ògiri òsà kọ́kọ́ lọ́dọ̀ tí ń dẹ́rù bolóko ṣìgìdì ńlá tí ń dàgbà gbarú mọ́lẹ̀ àrá ńlá tí ń sọ tí gbogbo lẹ́mì tìtì tìtì. Èmi agbọ́ ti kú yọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà ọbẹ̀ burúkú tí ò ń tọ́nu ṣàsùn. Ẹ̀yin ikú ni kì í ṣàrùn ọ̀kọ̀ọ̀kan báyìí la ó máa pa wọn.
Bàbá Balógun ti ní ká jẹ wọ́n run.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ilẹ̀ lẹ́jọ́ yìí gbéra.
Àgógó àgógó kó máa ró kó ró kó pẹ́ Àjàyí bò ní o. Kóró àgógó. Àjàyí Àjàyí.
Ọ̀rọ̀ pọ̀. Ibo lẹ ti ń bọ̀?
À ń bọ̀ láti ilé ẹ̀mú ni.
Ibo ló ti ẹ̀rọ wa gan tó ń bèrè pé oníbo la ti ń bọ̀ ẹ̀gbọ́n.
Sẹ́yìn lè béèrè pé bọ́lẹ̀ tí ń bọ̀ ni ọ̀rẹ́ òun rí ọ̀rẹ́ ẹ̀.
Ẹ mọ́ bínú Àjàyí, sọ ma pé ọ̀rọ̀ tí wọn náà sọ ọ̀dà. Mọ́ bá jẹ́ iye rojọ́ o, sọ ma pé Àjàyí èpẹ́ ké ńgbà tó bá bá rojọ́ jìnnà ní ìsìn tó bá gbẹ́nu ókè bí ẹni tájẹ́ pa ìyá rẹ̀ ní ìsìn kí la fẹ́ fi tù ú.
Ọ̀rọ̀ tá à ń sọ ló délé yìí o. Ọ̀rọ̀ tá à ń sọ ló délé yìí. Sọ̀rọ̀ tá à ń sọ yìí. Tẹ́yìn lẹ́ wà nílùú yìí. Ẹ wà nílùú yìí. Ẹ wà nílùú yìí. Èmi ò lè dúró lù yìí mọ́ torí pé ọ̀rọ̀ ti dojúrú.
Lọ́nà
Kí mo sọ ẹ̀gbọ́n mi, ẹ sì sọ fún pé kó má sunkún sọ̀rọ̀ yìí.
bó o láṣẹ wá pẹ wèrè báyìí ní ìsìn pé kó mọ̀ kí mọ́.
Ẹ̀yin náà ẹ wo bí ìlú ti ń lọ. Sẹ́lu ó máa lọ báyìí. Ẹ pé kémi wá wà nílùú. Kí n wà nílùú. Kí n wà lù kógun wá kó mi lọ. Ogun ò lè kó mi lọ, èmi ò fi ìlú lẹ̀. Ìmọ̀ bá tèmi lọ sí ìlú òdì kejì. Ọ̀hún pé kí n mọ̀ sunkún.
Ẹ wo bí.
Ẹ̀gbọ́n mi, ẹ sọ fún kó má sunkún sọ̀rọ̀ yìí ká lè gbọ́ ohun tó ń sọ.
Òwèrè ní ọ̀rọ̀ rẹ̀ yé mi. Wo bí tó o bá fẹ́ lọ mọ́ ọ lọ. Irú wa kọjá ẹni téèyàn ọmọ halẹ̀ ogun mọ́. Tí Ṣàngó bá pàràbà tí ń fagi ìrókò ya bíi ti kí láàrú wa kọ́. Kò ní dá fọ́ọ̀kù, kò ní dá fẹ́ tó fẹ́ ṣì. Èmi tó tí n bá ń gbọ̀n ogun ni.
Ẹ lóògùn. Ẹ lóògùn.
Èmi ogun rè tí ogun bá wọ ìlú yìí tí n bá dúró tí n bá kàn ranjú lásán pé mo ranjú tí mo ń ṣẹ́jú wọ́n mọ̀ kó gbogbo wọn mi ni. Jẹ́ kó máa bọ̀ tí n bá ba tí wọ́n jẹ́ pèmí lọ́mọ àlè.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ ń jẹ́ kó yé mi pé bọ́ ṣe dúró ogun ni. Bọ́ bá fàyà rọ́bọ̀n ogun ni.
Wo jẹ́ n sọ̀rọ̀ fún ọmọ wulẹ̀ lọ́ọ̀bì kankan. Jẹ́ n fún ọ ní gbẹ́rẹ́ aláàké kí wọ́n forí rẹ̀ má bẹ́ kí n fún ọ ní gbẹ́rẹ́ aláàké tí má ṣe ìkùkù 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 wo bí o lè kú mọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ má tiẹ̀ sì yọnu, ẹ wo èyí tí bàbá mi ṣe kù, ẹ gbélé lọ́wọ́.
Sọtún gbọ́, mo tiẹ̀ tún ti gbàgbé oògùn bàbá wa, mo tún gbàgbé eyín tèmi mo tún fẹ́ lò.
Bẹ́ẹ̀ni.
Ó yá wá gba tèmi kí wọ́n fi ti bàbá mi kún.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ mọ́ sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ yín ti yé mi. Ntọ́sẹ̀lẹ̀ ń pé kàkà kémi ó padà lọ kí kúkú dúró tì ọkọ ọ̀pọ̀ ògùn sí mi lára. Sọ̀rí bí bàbá mi ti kún kékeré. Ilé wa fira mi lẹ́kẹ̀mí náà wá kún kékeré. Bẹ́ẹ̀ yẹn bá dúró ẹ dúró, ṣe bọ́ ọmọ òlùlẹ̀ yìí. Ọmọ òlùlẹ̀ orílẹ̀ fi rìn wọlé. Ilé kún kékeré mi lọ ìfìlú lẹ̀.
Ṣojú máa wá lọ Àjàyí. Ilẹ̀ sílẹ̀ báyà ilẹ̀ àfàìmọ̀kọ́ ọmọ padà sánkún mi tọ̀ lọ.
Ṣé o máa lọ ni? Ẹ̀gbọ́n
Olórí burúkú onígbìn òfò owó ṣe sára dàgìrì bí omi inú àmù.
mi, ṣé wọ́n ṣògùn ìgbé fún un ni tó fi jẹ́ pé tó bá máa sọ̀rọ̀ báyìí bí ẹkún bí ẹkún ni?
Ìwọ ò ní ròònù bọ́ yóò dé bá bàbá rẹ̀ láyé, bàbá rẹ̀ náà sún kúkú ni. Wọn mọ tó pa bàbá bàbá sún kúkú ni.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ̀gbọ́n mi.
Àríkẹ́, sóòsì á lérò pé igi tó wá ń sà yóò jò láàárọ̀ báyìí.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń sàrò? Kódà máa ń já máa fi ń kún gini.
Ẹ̀ẹ́n, ìyé mi rẹ̀ ò sì ní kàn.
Ó tún máa la máa fi ń sàrò. Ó dá máa sàn án náà. Kí n tètè sá lọ fún ọ kíákíá.
Síra o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ìyá yìí lẹ wà tógun ti kólé tó ti kókó, ọlọ́mọ ọmọ mọ́ aláya ò máya mọ́, gbogbo ìlú ti dàrú.
Ẹ má dúró.
Ogun.
Ogun ogun wọ̀lú o, ogun ti wọ̀lú o.
Ogun ti wọ̀lú. Nìkan níbo? Àwa ti lọ, àwa ti lọ.
Yẹ́yẹ́ yìí olórí ibú bọ́sà máa ń jẹrẹ ológun dé olórí ibú. Èmi ní sẹ́ ní dé olórí ibú ọmọ yẹn ṣe bí àní máa gbẹ kiri máa gbẹ báyìí ló jẹ olórí ibú.
Gbogbo ẹrù tí mo fowó mi ṣé wàá fi rẹ̀ ni.
Ogun dé ọ̀rọ̀ pọ̀, ogun wọ̀lú o, ẹ ọlọ́.
Ogun kẹ ogun bí iná gbogbo ogun níbọ̀ wèrè ọmọdún ogun mọ́rí ẹ̀ bá owó làbí ẹ̀ bá ta ọ ẹ gbà mí ọ kí la fẹ́ kó àdìyẹ mi.
Ẹ̀gbọ́n mi, ológun wọ̀lú.
Wọ́n lógun dé wọ́n níbo lógun ẹ bá rojọ́ o, ẹ bá rojọ́ o, wọ́n lógun
Ibo ló gbà wọlé? Ibo ló gbà wọlé? Ẹ̀gbọ́n mi, ibo ló gbà wọlé? Ibo ló gbà wọlé gan?
Kò sí ẹ̀yẹ́ mi, kò sí ẹ̀wọ̀n.
Lẹ́mi egun ogun ẹ dúró láyé mi ooo ikú àbọ̀lájẹ́ o, bàbá yìí ṣe bàbá mi tí kò kẹrù fún mi pé èmi mi wá.
Kí ni ká. Ó ti lọ.
Ogun là ń sọ̀rọ̀ yìí. Ogun ẹgbẹ́ mi mọ́ wà lẹ́yìn yìí o, ẹgbẹ́ mi ẹ̀yìn yìí mọ́ wà, ẹgbẹ́ mi o.
Ẹ bọ̀ wọ́n. Ẹ jẹ́ wọ́n rú.
Wọ́n ti fẹsẹ̀ fẹ́.
Wọ́n fẹsẹ̀ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti júbà ehoro. A jẹ́ pé àwọn olórí burúkú tá a rí lọ́hùn, àwọn olówó aṣalámí fún wọn tó fi júbà ehoro. Ẹ̀yin ikú ọ̀kọ̀ọ̀kan la ó máa pa wọ́n bí bàbá wa Balógun ṣe ní ká máa pa wọ́n. Ilẹ̀ ẹlẹ́jọ́ rìn wò ó kò sé wo ẹ̀yin ikú ìwọ gbà bí. Ilẹ̀ ẹlẹ́jọ́ rìn ibi ni ó gbà. Ẹni ẹ bá rí ẹ pa wọ́n pakúpa. Ẹ̀yin ẹ jẹ́ kẹ́mi gbà bí. Ọ̀kọ̀ọ̀kan báyìí la ó máa pa wọ́n.
Sórí béèyàn bá ti ní ẹtẹ́yàn gbọ́kànlé. Wọ́n ń tẹpá mọ́ṣẹ́ ni gbogbo ọ̀rọ̀ rẹ̀ ò yé mi. Kásà mọ́ ṣe bíi.
Ẹ̀yin kẹ̀kẹ́ bá lọ.
Èmi ọmọ jáde lẹ́kọ̀ọ́ ògùn mo wí bẹ́ẹ̀. Ẹyin níwọ̀ o fẹ́ júbẹ̀ wọn lọ. Ẹyin ta ló pariwo? Ta ló pariwo? Ṣé mo ní kò sọ̀rọ̀? Mo ní kò sọ̀rọ̀? Ikú ni o, kì í ṣàrù o. Ṣé mo ní kò sọ̀rọ̀? Pariwo! Mo ní kò pariwo! Ẹ má bọ̀ wọ́n o. Ilé ẹlẹ́jọ́ yìí. Wá. Kí ló dé tó rẹ́ àwọn ọkùnrin kó wá?
Wọ́n ti júbà ìhòòrò ni.
Ó júbà ìhòòrò.
Bẹ́ẹ̀ni.
Ikú ni o kì í ṣàrùn. À á pa wọn pàkúpà. Bí bàbá Balógun ṣe ní ká pa wọn ni. Ó ìwọ gbà bí. Gbogbo àwọn tó bá rí pápátá máa kó wọn bọ̀.
Kì í mọ̀ kó wọn bọ̀.
Ẹ máa kó wọn bọ̀.
Kì í mọ̀ yọjú wọn.
Máa kó wọn bọ̀ nbí. Ọ̀kọ̀ọ̀kan la ó pa wọn. Ẹ̀yin ikú o. Ẹni bá lóun ó dìde pa. Ọgbà gẹ́gẹ́ bí ẹ máa jọ ní. Èmi ló ń bọ̀, wọn ò ní pọ̀ tó.
Ọ̀dà bá balógun. Ẹni àwọn àlọ́ ọ̀nà máa kọ̀. Ṣé pé mo dẹsẹ̀ dólé díẹ̀ ní ìbámu bọ̀? Balógun.
Ṣé kò sí?
Ìwọ mo wá rí.
Ṣé ẹni ẹ wá gbé wọn ni àbí wò?
Ọmọ fọ́ọ̀rẹ́ sọ̀rọ̀ ẹ̀ lè ṣe kí n má délé rẹ. Ó kàn jẹ́ pé.
Ọ̀yà yín, ọ̀yà yín, ọ̀yà yín. Èyí ṣe.
Dákun, ó yẹ kí n ti dọ́dọ̀ rẹ tipẹ́. Àmẹ́rù ní ń bà mí.
Ẹ̀rù kí ni ń bà yín? Ẹ ṣe tùfú kálẹ̀ ẹ̀ ń kí ẹ̀ṣẹ́ kùlé. Àtẹ̀yìn àtọ́ba alẹ̀ yìí, ẹ mú ògùn náà kan sun ọmọ mi, ẹ pàdánù. Ẹ sì lérò pé ẹ sùn àsùnforílẹ̀ ṣùkà, ẹ ń tẹra yín jẹ. Ẹ̀mí yín ò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ jẹ́ àwọn oríṣiríṣi àìsàn tí ọmọ jà. Ọwọ́ mi ni ó ti wá o.
Má ṣe yún.
Ẹ ní kóró mi ọmọ sọ́kò, kóró mi ọmọ sọ́kò. Ẹ rí tí mo mú lọ yìí. Wọ́n sọ ẹni ọba pátàrí lẹ̀ yọ fọ́ lórí ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Balógun.
Ẹ wo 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 tó. Mọ lẹ́dẹ̀rẹ̀.
Sọ ọmọ bí mi àti ẹ ṣe jẹ́.
Lọ́nà wo? Ẹgbẹ́ ò lèmi rẹ ṣe jẹ́.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá.
Ẹ ń gbà tí ìjà ò tí ì dénú. Ìjà tí a dé báyìí kálukú ké tí agbádá rẹ̀ mọ́ra ni. Wo mo ṣe tán kí láti díjú bẹ́ẹ̀ gi o. Mo sì ṣe tán kí n bẹ́ẹ̀ yẹn mọ́. Ajíjorí ní awórí gidi kábẹ́. Ìdákọ̀ kọ̀ wakọ̀. Ẹni rẹ́kọ̀ kò gbórí jáde. Ẹ sì pẹ̀lú kálukú kó torí ẹ̀ mú ìdá balógun jòwèrè.
Balógun wọ́n sì pẹ̀ balógun balógun. Balógun mọ̀ bínú gan. Ó mọ̀ bínú kò mọ̀ fẹ́ gba ogun kan táwọn àlù bá sọ.
Alákẹ́! Alákẹ́! Káròdò kásùn kí rárá lè fẹ́ mú báyìí. Ó dẹ̀ nìyẹn mọ̀ pé nínú ọjà owó dé. Wo yóò máa bá mi lọ́hùn ni, tó bá ti rí mi yóò máa bá mi lọ́hùn ni.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Àlàní lórúkọ tèmi jáde o.
Àjàní ìrọ̀jà. Àjàní ìrọ̀jà. Wọ́n ní jẹ́ bẹ́ẹ̀. Kò burú. Àjàní ọjà ọ̀gá àbọ̀ jàlóló jàlóló. Àkànní ọjà ọ̀gá àbọ̀ jàlóló jàlóló.
Ó dúró dáadáa ni Àjàní ọ̀gá àbọ̀ jàlóló jàlóló.
Àkànní ọjà ọ̀gá àbọ̀ jàlóló.
Ẹ̀yin ará ìlú ẹ̀ dárọ̀, ewúrẹ́ lọ́ọ̀ ní gbọ́rí mọ́, àgùntàn lọ́ọ̀ ní gbọ́rí mọ́, àpá kékeré, àpá àgbà, ewúrẹ́ lọ́ọ̀ ní gbọ́rí mọ́, àgùntàn ní gbọ́rí mọ́.
Sọ́wọ́ ló yóò wá tóbi sí ọ̀rọ̀ ìlà ibi kì í ṣe kú bẹ́ẹ̀ náà ló gbé. Ó kò sí lé mi tí mo gbé ìlọkọ̀ ọkọ mi sí ìsìn náà bá pé kíákíá báyìí tètè délé ọba kódà fún wọn bí
Sórí tí ìbá ṣe pé ẹ̀rù kì í bà mí láti bá baálé mi sọ̀rọ̀, àmọ́ bí n bá ilé bá sọ̀rọ̀ tó bá ilé gbọ́ sí mi lẹ́nu iye á sákò ní ìlú yìí.
Ẹ ṣé tiẹ̀ gbogbo ohun tẹ́ ẹ sọ pátá ni mo gbọ́. Kí n má tàn yín bẹ́ẹ̀ tí ń sọ òun gẹ́lẹ́
Bẹ́ẹ̀ lórí lọ́kàn mi torí gbogbo ohun tẹ́ wí pátá ni mo gbọ́. Kódà ká má bàa sọ pé kò sọkùnrin lé bójó ni mí, òun ní mi ṣe sàn kankan. Nísìnyí térò kan wá ti jọ papọ̀ báyìí. Ẹ má jẹun tàn yín, á wà wọ́rọ̀ kan fi ṣàdá ni o, á wá nǹkan ṣe sí ni. Ṣé bẹ́ẹ̀ gbọ́ mi?
N tó ṣẹlẹ̀ ní pé baálé mi bàbá wa lọ, a lè lọ lọ́sàn-án gan-an. Bójú bá ti kún fírí tí ò sẹ́nì kankan mọ́ là á lọ.
Orí èyí ń orí òwú.
Tó bá rí báwọn ọ̀rẹ́ mi, jẹ́ kí mo tètè dáa lọ sọ fún ọ̀rẹ́ mi ká lè wọn bá ṣe jẹ́ ìrù wa, a máa pàdé.
Ó kò kiri létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Ó yẹ má sàsùnpìyè.
Akúkú ti ṣe tán. Baálé mi, ṣebí kú tí ò bá pa ni tó bá sì ní ní fìlà.
Ó ní ká máa dúpẹ́ ló tọ́ ẹ̀wò.
Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ.
Sì fọkàn rẹ balẹ̀, kò sì gbọ́ máa nǹkan yẹn rán ṣe jo á rí gbà.
Sódà olójú parí gbà.
Ṣé mo parọ́ fún ẹ̀yà wẹ́lẹ́wà? Á rí gbà.
Ee, sódà olójú.
Á rí gbà.
Ó dá ń sìn yìí o, ká tètè lọ sí wèrè fún o.
Á rí gbà. Sì fọkàn rẹ balẹ̀.
Bàbá rí gbà yóò dùn mí o.
Ó sì ṣe yẹ pẹ̀lẹ́, á rí gbà. Ṣé hàn á rí gbà? Fọkàn rẹ balẹ̀ jèjì rẹ̀ ó kóhùn mọ́ yẹ̀ balẹ̀.
Àdúgbò bàbá ẹ̀ wọlé. Bọ́lẹ̀.
Ìwọ wọlé àbí?
Ó wọlé. Ó wọlé.
Torí tọ̀ bá jáde.
Balógun, ọkùnrin mẹ́ta ni ọ́, ọkùnrin takuntakun lóde ìrìnàjò. Mo mọ̀ ọ́, ìwọ tó gun bẹ́ẹ̀ lé tó ṣẹ́gun, ó tún dójú ogun ó tún ṣẹ́gun wálé. Kí ló wá dé? A ní kó ogun sinmi, ológun ti sinmi, àárá àwọn ẹ̀ṣọ́ rẹ̀ mọ́. Ìwọ náà ojókòó ńlé àgbọ̀n kankan. Ṣùgbọ́n sábó ti wá rí bẹ́ẹ̀ tó, ogun ò tí ì sinmi, ohun tó ń ṣẹlẹ̀ nílùú yìí ò dáa o. Bá a ti ń rùkú wọlé là ń rùkú jáde. Ọjà tó ti ń kún tẹ́lẹ̀ ti ń kún, tó jẹ́ pé tí wọ́n bá dọ́jà wọ́n kéré kó wálé, ọjà ò máa kún mọ́. Àwọn olóyè pẹ̀lú kábíyèsí àwa foríkorí àfikùn lukùn, wọ́n wá ní ká wá bá ọ ká béèrè pé kí ni ń ṣẹlẹ̀ gan-an.
Tí ń ṣẹlẹ̀. Ẹ̀yin olóyè ní kẹ́ ẹ pera yín àtọ́ba. Bẹ́ẹ̀ ni, níwọ̀nba àgbà tèmi ti jogun ó sinmi tí mo ti ní káwọn ẹ̀ṣọ́ mi ó sórí ìbọn kodò. Eléwo lẹ rí inú ẹ̀ṣọ́ mi tí ń kó bọ̀ káàkiri ìlú. Ẹ wo, kò sí nǹkan kan lọ́wọ́ tèmi o pẹ̀lú rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú. Torí ojú mi ti rí yindínyindín náà, ojú mi ti rágbádá dẹ́. Kọ́dà mo ti fojú rí ara tó gorí àrò tí ń tọ́yọ̀ ọ̀nù ọbẹ̀. Kí ni tójú mi ò rí? Ṣé tógún sí ọ? Níwọ̀n bá gbé mi ti sórí ìbọn kodò, kò sí tó tọwọ́ mi túmọ̀ o. Ẹ gbọ́.
Balógun, lóòótọ́ ni àwọn ẹ̀ṣọ́ rẹ ti síwọ́ ogun, àmọ́ mi ò rò pé ojúmọ́ kan mọ́ kí wọ́n mọ́ òkú wọlé tàbí kí wọ́n mọ́ òkú jáde. Balógun, mo mọ ohun tó lè ṣe, mo sì mọ nǹkan tó lè ṣe. Ọba dákun dábọ̀ kó fi yè dénú, jógun sinmi, dákun jógun sinmi, àbíbọ̀ ọ̀tún.
Ẹ mọ́nù mi mọ̀mọ́ jẹ́. Ẹ̀yin ni ẹ lọ́ọ́ rẹ sọ fún kábíyèsí kó tẹ gbogbo yín nú. Èwo làbùrọ̀ máa tẹ̀tú fún ajá? Kí la fẹ́ máa tẹ̀wé inú báńkì yá mi lóko? Nígbà tẹ́mi yín ń jagun lójú méjèèjì, mò ń fìbọn lé yín káàkiri tọmọtọmọ ni pé kí n fìbọn ká yín dànù bí ẹ ń kákò. Èmi ní àmọ́ jagun lẹ́yìn òdì máa dọ́wọ́ wú lẹ́yìn. Níwọ̀n bá gbé mi ti ṣíwọ́ ogun ró, ọwọ́ mi mọ́ o. Ẹ gbọ́ bó ṣe wá ṣẹlẹ̀ yìí, ẹ lọ rí sọ fún kábíyèsí, ẹnikẹ́ni tẹ́ bọ́ bá ti wà lọ́rù rẹ̀, ẹjọ́ farakásá ọdẹ.
Ó faramọ́.
Balógun, ó sì dá ọ lójú. Ó dá ọ lójú.
Ẹ ṣeun.
Ó dá ọ lójú.
Olóyè ọ̀tún. Olóyè ọ̀tún. Olóyè ọ̀tún.
Òsì.
Olóyè ọ̀tún.
Aya mi, aya mi, aya mi, ẹ̀mí olóò mo pè ọ́.
Kò Àrẹ̀mú, mo kún ń gbọ́, mo sì ń jẹ́ ọkọ mi.
Sọ̀rí ní ọjọ́ ìgbéyàwó wa, lálà olùkútùkú òwú o, ní tí ò ṣẹlẹ̀ rí nínú ìlú wa yìí, gbogbo ẹ̀ ní ó ṣẹlẹ̀ lọ́jọ́ ìgbéyàwó wa.
Ọkọ mi, sẹ́yìn ló wá sọ.
Òun ni o.
Tó bá rí ohun táwọn ẹbí mi náà ń ṣe. Kódà lọ́jọ́ náà, àwọn ò fi lè pọtí, wọ́n fọ̀nà roka, kódà wọ́n tún wá sọ pé oríṣiríṣi eégún ni ó jáde lọ́jọ́ náà.
Kékeré tún wá ní tí wọ́n fi ilé pọn tí wọ́n fọ̀nà roka, eégún ò tún jáde. Ìjọ ti wa tá à ń sọ yìí, àgẹ́rẹ́ ò tún jáde, àwọn òòṣà tí ò jáde rí nínú ìlú wa yìí. Yóò jáde nínú ìlú wa yìí, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lọ́jọ́ ìgbéyàwó wa. Àrẹ̀mú ọkọ mi.
Ọdún aya mi, ó yá.
Ó bẹ̀rẹ̀ nu.
Mo bẹ̀rẹ̀ àbá dúró, àní kọ́ sànjẹ́ ọ ní mo bẹ̀rẹ̀, ṣé mo bẹ̀rẹ̀ ni? Ó yá sànjẹ́, sànjẹ́, sànjẹ́. Ó kẹ̀ẹ̀kan, ọ sànjẹ́ dáadáa.
Ó yún ti tó.
Ìyún wo ló tó? Ọlẹ́lómi tó fẹ́ lọ sànjẹ́ ń ta.
Àrẹ̀mú ó bẹ̀rẹ̀ nu.
Sọ ọlẹ́lómi tó fẹ́ lọ sànjẹ́ ń ta. Ó yá sànjẹ́, sànjẹ́. Ó ṣe aya mi.
Ẹ mọ̀ kó àpérò èsì kọ́ sáǹjẹ́. Sáǹjẹ́ ṣèbí wọ́n ní bọ́dẹ̀dẹ̀ odò bí ìgbẹ́ ní ìlú rí tẹ́sí mọ̀pọ́ dẹ̀dẹ̀ lè balógun odò ẹ̀yìn wá wà ń yà ẹ̀ ṣe sáǹjẹ́ sáǹjẹ́ ẹ̀kọ́ àpérò. Ká dáa fún yín láyé, ká dáa fún yín, ẹ máa sára yín jẹ ìlú. Sáǹjẹ́. Ẹ ti sáyé jẹ báwọn.
Kábíyèsí, ọba tó jẹ tó fi yùn lọ́lẹ̀, ó kọrin òní parun. Ìwọ fúnra rẹ tó jẹ tó fi dà lọ́lẹ̀, ó kọ́ tẹ náà ní parun. Ọmọ ìpọ́lọ́gùn náà kan ní mi ò sì sojú mi báyìí, gbé ọmọ mi ọgbẹ́ ìdúró omi. Ẹ sì lérò pé ẹ sùn lẹ̀ yìí, gbogbo yín pátápátá bó ti wù kọ́ máa yọ pọ̀ tó ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín sí ẹ̀mí ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ojú tó bá wù ọ́ ní pẹ́ bẹ́ẹ̀. Wá wò ó látòní lọ, eégún ọmọ awẹ̀ lágbàlá rẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, bọ́ọ̀gìrì báyà láàfin yèmí mo wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ọmọ tẹ́yìn náà bí pátápátá fúnra yín lẹ́sìn án. Bẹ́ẹ̀ mo sọ, bẹ́ẹ̀ mo sọ.
Balógun, jẹ́jẹ́ mi ràwọ̀ rẹ, kí ló dé? Ṣé níwájú kábíyèsí ló ti ń lé fún kọ̀ọ̀kan lé fún kọ̀ọ̀kan lé fún kọ̀ọ̀kan? Iṣẹ́ kí lọ gbà ńlẹ̀ yìí? Ikú ogun nípa ìpọ́njú, ikú odò ní pòmùwẹ̀, iṣẹ́ ogun lọ gbà.
Ogun mọ̀ ní gba kúròkò, ògìrò ní gba kú ẹ̀mí.
Ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi, kábíyèsí, kábíyèsí, ẹsẹ̀ mi, kábíyèsí o, kábíyèsí, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ah! Balógun, kábíyèsí, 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 ẹ mọ wẹ̀yìn o, ẹ mọ wẹ̀yìn, kábíyèsí, ẹ mọ fìdí wọ́, ẹ mọ fìdí wọ́, kábíyèsí, kábíyèsí, ẹ mọ fìdí wọ́.
Balógun ọmọ dòdò, má wò wá ràn, gbàmígbàmí là ń gba ẹnìkan kì í gbàmí ṣèbírò. Ṣàánú, ojúkòrò ni kì í pojúkòrò jẹ́.
Ẹ wo, ẹ lọ rè sọ fọba, ẹ ní késekése ní rí báyìí, kàṣàkàṣà ń bọ̀ lọ́nà tí ṣe bàbá késekése nílùú yìí, wọ́n dà mí mọ̀, wọ́n jẹ́ wọn mọ tẹ́ ń pè lógun. Ẹ mọ ẹjọ́ yé wọn wípé gbogbo ẹni owó lé ológbòjò pátá gbogbo wọn ni ó tún mọ́. Ẹni tí sì ń bẹ́lẹ̀ yìí yọ tabara lé yọ tabara òkú, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Balógun, dákun dábọ̀, kò fi èdè nú, kò fi èdè kùn, kò fi èdè gbogbo ara. Ifá níbínú ọ̀dà nǹkan kan, sùúrù ní bàbá wa. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Adíáfógún ìtí ìṣàkọ́bí Elédùmarè. Ọ̀rọ̀ sàǹtà sàgòkè díẹ̀ fún Ọ̀rúnmìlà, bàbá ń sunkún kóhun ò lájẹ́ wọn ní ó kára lẹ̀ bọ́lá ní kó máa ṣe. Ó lóun gbowó, òun gbọmọ, òun gba sùúrù pẹ̀lú àìkú. Balógun, dákun dákun.
Ẹ ọba jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Balógun ọba jẹ̀bùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀ o, àwọn olùgbẹ́bẹ̀. Alákẹ́jẹ̀bùrẹ́ wọ́n gbé bẹ̀rẹ̀ lákẹ́. Èbùrẹ́ jẹ̀bùrẹ́ wọ́n gbọ́ bẹ̀rẹ̀ lóko. Balógun ọba jẹ̀bùrẹ́ ọmọ yèyé mi. Jẹ̀bùrẹ́, jẹ̀bùrẹ́, jẹ̀bùrẹ́.
Òsèlè adìẹ dẹ̀tù bá parọ́ bá dẹ́rù ẹ̀wò ló kú ọdẹ ọlọ́ta. Jẹ̀bùrẹ́. Ifá ní pewé lábẹ́ pabẹ́léwé pàgbé bọ́sà. Ọmọ kan fún Ọ̀rúnmìlà la mẹ́tẹ̀ẹ̀ta ṣe. Àní àtẹ ifá sórí ewé, wọ́n tẹ odù sórí ìmọ̀, wọ́n ságara mẹ́ta sọ̀kan lọ́fẹ̀ẹ́ àgàjà.
Kò sí ohun kan tagbé, ohun kan ta lòkò, ó dídẹ nìkan lókè tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà.
Balógun, ó dẹ̀ jọ́ kó fi èdè nú. Mo torí adé kò sí wò táwọn onílẹ̀. Lóòótọ́ ìlú ti họ́, kódà wọ́n họ́ báyìí ńṣe ló bó. Gbogbo wa pátá báyìí la mọ̀ pé ìlú ti ṣẹ̀ sí ọ. Ọ dákun ni, ọ wàá foríjì lù ú, nítorí ìgbà tó ti bú ilẹ̀ ààfin lé awọ́ báyìí tọkọ̀ tó wá sáàfin mọ́, ààyè rẹ ti ṣòfò, ó sì ṣe ṣòfò, kódà oyún inú gan mọ́ lára, torí wàhálà ló jẹ́ fún gbogbo ìlú. Èyí mo wá wò ni mo fi wá pa ìtìjú tí mo fi kàn sáwọn àwo pípẹ́ kí wọ́n bá ń kàn sí ọ kó jèbù ẹ́ àwọn olùgbẹ́bẹ̀ àbí ìyálóde.
Kábíyèsí aláṣẹ kejì sá, balógun bí òpó kí ajagun bí ẹrẹbẹ, dákun dábọ̀ fi èdè nù. Gbogbo wa náà la mọ̀ pé kò sẹ́ni tí ó ṣe tí ò ní dùn, kò sẹ́ni tí ó ṣe tí ò ní bara jẹ́. Mo wá forí láìléládé bí ọ, mo forí lóyè lóyè bí ọ, kódà mo forí bàbá tó bí ọlọ́mọ mo fi bí ọ. Ìlú yìí ti ṣẹ̀ ọ́, dáríjì wá, foríjì gbogbo ìlú yìí.
Ẹni dáríjì mi, bàbá mi tẹ̀ ń wo ti kú ọjọ́ ti pẹ́, bẹ́ẹ̀ náà nìyá mi ti lè wálé àṣà, gbogbo ilẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Kí ló dé tẹ wá mú mi sáàárín tẹ̀ ń fìyà jẹ ọmọ òrukàn? Ẹrù Olódùmarè ò ní béèrè ẹ̀san. Àti wípé kíkú tó pàyà àkókò lọmọ tó bí ti tógi sọ. Mo ti kú mọ́ jìsí ọmọ àgbékọ̀rọ̀ orúkọ kí bàbá mi ó tún lọ rí filẹ̀ sàṣọ̀bùrà. Kí ló dé, kí ni mo rà? Ládùúrú bí mo ṣe sìn lú ìtó tó jẹ́ pé bí náà ogun bá fẹjú tuntun tán, èmi lè nífẹ̀ẹ́ mi lọ rí dígún. Ogun bá gbẹ̀yìn yọ, èmi lè rántí pé ń lọ rí fẹ̀yìn dígún. Ọjọ́ àjùbà là á rántí àdá, ọjọ́ ogun bá fẹjú tuntun là á rántí alágídí ọmọ. Kí lẹ́sẹ̀ mi tó bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ wá yẹn lẹ̀bẹ̀, ẹ̀yin yẹn lẹ̀bẹ̀. Ha, ọmọ ṣe o. Odó wa jagun yẹn títí odó òréré yẹn, ìkòkò mi jagun ọbẹ̀ kò réré ọbẹ̀, bádé ṣe jagun orí títí tí òréré ọba jẹ. Èrè mi dà, ọmọ kan oṣù tí mo gbé mi lélẹ̀ níbi ọjọ́ kò fírídé yìí, ẹ ti bá ń pàdánù. Dà, àmì mi ni èmi mọ̀ fà á, èmi ni mo ṣe sí ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tí ń wojú rí olóko tó fọmọ sí tán olóko, olóko bí ọ̀gẹ̀dẹ̀ jẹ tán ó tún bẹ́ ìyá ẹ̀ sọnù. Kí lè rí ọ̀gẹ̀dẹ̀ lọ́dọ̀ olóko? Ó fó ní ibi rántí àwọn kan ribiribi tí mo ti ṣe.
Ìyá wa! Ìyá wa o! Ìyá wa! Ìyá wa!
Nánú.
Àwa ni o. Balógun
Balógun Àjàkáyé. Ìjà ló lọjà ló fara káta báyìí. Ẹ gbé wọlé, ẹ gbé wọlé, ẹ gbé wọlé. Ò ní kú. Ẹ̀yin onílẹ̀, ọmọ ọwọ́ kan èkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kan òkú lójú ẹsẹ̀. Balógun ìlú ò gbọ́dọ̀ bógun lọ o, kò gbọ́dọ̀ kú mọ́ mi lọ́wọ́ o. Ẹ fún mi ṣe o, kò ní kú. Irọ́ ni, kò ní kú.
Balógun Àjàkáyé.
Ìyá wa.
Bọ́rọ̀ sì jẹ́ mo sọ fún ọ. Kódà gan, káníkè sí àjẹsára tó jẹ́ sára ní táwọn wí kò làbá mọ́ bí o. Pàápàá jùlọ àti bímọ ọwọ́ Elédùà ló wà o.
Àjàdí. Ọmọ láàárín àtàtọ̀ rẹ̀. Àjàdí. Ilé lọ́ba wà bọ́wọ́ dẹ ọ́, ẹ̀kú lọ́ba wà bọ́wọ́ dẹ́dẹ́. Àjàdí ọ́. Àjàdí. Àjàdí. Aṣọ mi rè. Ogun náà kan so ẹ ti bá gbẹ́jú sómi ọ́. Àjàdí ọ́.
Ẹ̀rí báyìí, Balógun,
Mo wulẹ̀ káwọ́ àkàsẹ́yìn. Àwòkan àwòkan báyìí ní mẹ́kún àsun ìdákẹ́ wà ní ẹ̀ bá sì ní owó dúdú mú fún ọ̀rọ̀ radéegun balógun ẹ̀yàwó ẹ dákun ẹ bá ń bẹ balógun.
Kábíyèsí, kì í ṣẹ̀bi tiẹ̀ náà. Kò sẹ́ni tí ó ṣe tí ò ní bínú, bẹ́ẹ̀ tí ò sì ní bara jẹ́. Ìwọ lábẹ́ ò bá jèbù rẹ̀, dákun fi yèdè nú.
Ah, balógun, olólójú ń rojú èwo ń tèmi, ọ̀pàpà ń rojú èwo ń tèmi. Àti afúngbọ́gbọ́n tó ń lọ bá wọn dájú èṣù, wọn ní kára gidi ẹ̀bọ ni kó yára ṣe. Balógun, à ń pò ní. Etí òní òjì o, etí òní òjì o, onílòrísun
ìdára o.
Ṣe yóò dáa fún ọ.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ejò ni o, ejò ló sọ lọ́nà oko o. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ká mọ̀ lọ ògùn. Sáà ní lọ ọmọ tá a wà dúró nù. Ẹ sì mọ bí ìlú wa yìí ṣe rí. Kí ló wá dé? Wọ́n ní ejò sọ̀yàn lẹ́sẹ̀. Ẹ wá ní àmọ́ lọ. Ẹ dákun, ìní lè lọ. Kí á ló le tóun.
Ẹ ò yẹ jẹ́ àmọ́ lọ.
Kéjò lọ fún èmi náà.
Jẹ́ àmọ́ lọ lẹ́ngbà
mi ò lọ o.
Ẹ̀yin awo.
Kábíyèsí.
Ṣe bí wọ́n ní ohun tó bá ti ń dun awo báyìí ó yẹ kó máa dun fá. Èyí tó bá ti ń dun ọ̀pẹ̀lẹ̀ báyìí ló yẹ kó dun ọ̀sán yìí. Ṣe bí ohun tó bá ti ń dun abọ́yadé mi gbogbo ọlọ́ya yín báyìí ní kankan ló yẹ kó máa ṣe. Ẹ ti wò mí ràn jù, kódà kódà ẹ̀yin náà ní ojú yín ló ṣe, ẹnu yín báyìí lẹ fi sọ pé ká béégún lé, a sì béégún lé. Fúnra yín lẹ ní ká bò ṣá ọjà. Orí adé mọ̀ bò ṣá ọjà. Ẹni ká bọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ tí í ṣe bá bẹ ẹnu, ojú yín ló ṣe àbẹ́ ẹ̀ bọ́. Ẹ wá wo nǹkan tí ìlú dà mọ́ mi lórí. Ẹ bí wọ́n ṣe ń gbé òkú wọlé, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé òkú jáde. Àti ẹ̀gbọ́n gbà tí ẹ̀yin èyí balógun tó nílùú sẹ̀wọ̀n, ẹbí gbogbo wa náà la sì jí rẹ̀ bẹ́ẹ̀ lábẹ́ tó lóun ti forí jì á. Àṣẹ màrìwò lárí àìtí rẹ̀ gún. Ẹ wo nǹkan tí ìlú dà, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, kódà ọmọ èèyàn kọ̀ kò fọhùn bí ọmọ ènìyàn. Ẹ̀sìn à ń wò mìíràn tẹ̀sí jáwo tó dáa báwọn. Ẹ gbà míì ẹ.
Kábíyèsí o, balógun lòun ti dáwọ́ ogun dúró lóòótọ́, kódà ó lóun ti dojú ìbọn kọlẹ̀. Mo sì lọ bá ní bàbá, mo lọ bá ní kọ̀kọ̀. Kábíyèsí, balógun mú mi lọ sídìí Ògún, ó búra fún mi níbẹ̀ pẹ̀lú pé inú òun ti yọ sílùú, òun sì ti dá èjì lù. Àmọ́ ogun òkú wọlé òkú jáde yìí tẹ́ kú òkè bí eku kò yéèyàn kábíyèsí.
Ẹ̀yin awo, lóòótọ́ ni ibẹ̀ yìí náà wà nú àwọn tá a rán pé kọ́ lọ sípẹ̀, àwa náà sì tún pè sáàfin, a máa bẹ́ẹ̀ bá a ti bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àpá jogun omi jogun ó sinmi aláàjàmọ́ síbẹ̀ ìdá sì tún jòwèrè lẹ̀.
Kábíyèsí, ẹ̀yin olóyè, lóòótọ́ ni òun ló mú kí gbogbo àwa awo ká pé birikoto ká lè bá balógun, a sì pẹ̀tù sínú, ó sì lóun ti gbà, ó lóun ti gbọ́. Ṣùgbọ́n gbogbo èyí tí ó wà nílẹ̀ yìí ó tójú sọ àwa awo kan kan tó bá rí báyìí o, kábíyèsí, ẹja bilẹ̀ léèrè.
Pé tó bá ti rú ni lójú àti bilẹ̀ léèrè yóò dáa fún ọ.
Kábíyèsí, ẹ̀yin ìlú, ẹ̀yin ìjòyè, ilẹ̀ bá mi léèrè o. Ifá ara ilé adó ọmọ òkè jẹ wọn tó yẹn tí ò sún wọn ṣe kó wò fín Ọ̀rúnmìlà wò fín, bó bá jẹ́ lórí kó wí, bó bá jẹ́ bí lórí kó wí, má fi fi péré, má fi péré, má fòlòlò fọ́hún o.
Èmi ní Ifá sọ.
Kábíyèsí, Ifá lómi ṣúgúdú omi gánà méjì, ọ̀nà ṣúgúdú ọ̀nà gómi méjì,
Àtomi àtọ̀nà wọ́n gẹ́ra wọn sí mẹ́rin mẹ́rin. Adíá fún yìgìyìgì tí ń ṣọtanú omi. Kábíyèsí, òyígíyigì ọ̀tá omi, àwádò yígíyigì àwa òkú mọ́. Kábíyèsí, Ifá ń sọ fún mi pé omijé akọni ó ti kọ́lẹ̀ nùlù.
Dákun awo. Omijé akọni ìwo gan lásẹ̀ nínú ìlú wa yìí tí ò dáríjì wá tá bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ tó ní wọn ò ní dáríjì lù, ta ló ń tọ̀hún gan, ta la kọ́ ni?
Ifá ara rí ẹni ó òfin o. Kábíyèsí, bí Ifá ṣe ń wí, jagunjagun ní Ifá ponítọ̀hún o, Balógun ni.
Balógun.
Bẹ́ẹ̀ ni.
Balógun. Ẹ̀kọ́ Balógun ti fojú mímú wọn. Ẹ̀yin ìlú, ẹ wò ó, ẹ̀yin awo, àgbo lọ̀rọ̀ yìí gbogbo wa lójọ kan gbọ̀ngbọ̀ngbọ̀n. A wà tara ṣàṣà bá a ṣe wà láàfin. Tọ́ba ti jòyè wa, a wà á rèé bá Balógun lágbàlá rẹ. Ẹ bí Balógun bá wà lè gbà kí bá torí adé kó wá fi dọ̀bálẹ̀ kó dọ̀bálẹ̀ fóun ẹnu ẹlẹ́jọ́ wáyé kí gbogbo wa ká pọ̀ bí kò tó ká rèé bá ń lé.
Kábíyèsí, a gbọ́dọ̀ nígbà ìbá ní kí ogun wa kóra wa léra wa ká lọ bẹ̀ Balógun ńlé, á dàbí àṣejù, á sì dàbí àṣetẹ́. Kábíyèsí, ẹ jẹ́ ká béèrè ohun ẹbọ, ká béèrè ohun ètùtù, torí èbú àlọ́ ń ta ohun tàbọ̀ ń ta náà rẹ̀.
Ó tọ̀ yàwó, dákun bá wa béèrè, èmi lóhun ẹbọ, kí ni ohun ètùtù, kí ni nǹkan tá a ṣe sí tí ìlú ó fi rojú, tẹ́kọ̀ ó fi ké bí eku, tẹ́ yóò sì ké bí ẹyẹ, kódà tọ́mọ ènìyàn fọ̀hún bí ọmọ ènìyàn tí ò ní sókú kankan máa òkú wọlé ká máa òkú jáde mọ́.
Kábíyèsí, kábíyèsí o, aláṣẹ kejì òrìṣà. Ifá lè dẹ́dẹ́lẹ́ ìjáde búbu, bẹ́ẹ̀ ló jẹ́ kí ìṣàfọwọ́ ló ṣàfún yìí. Adíáfáṣefín, adíáfáṣegbà, díáfẹ́tùtù tí ń ṣọmọ ọ̀kan yìí wọn léńjẹ léńjẹ. Àwa pàṣẹ fín o, àwa pàṣẹ dà, gbogbo èyí táwọn bá ṣe ètùtù àgbà. Ifá lè tutù láṣẹ o, ẹ̀jẹ̀ Balógun ni ó sì gbé tutù ọ̀hún.
Ẹ̀jẹ̀ Balógun, kábíyèsí bíbó.
Bó ni ó ṣe àjẹjẹ Balógun? Àwo má fún wa ní gbódídí ṣàn. Gbogbo òlú ló mọ̀ pé èso kan ṣo péré ni Balógun ní. Èyí òun lòrò sì ti gbé tí wọ́n fi ṣètùtù ìlú. Bó láṣẹ tí wàá tún jókòó sí àyè máa tún sọ̀rọ̀ ẹ̀jẹ̀ Balógun àbí?
Kábíyèsí, ẹ̀yin ìlú, ẹ̀yin ìjòyè, ẹ gbogbo ọlọ́mọ pé òrò ti gbọ́mọ Balógun, ṣùgbọ́n ṣe bọ́mọ Balógun níyàwó.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni kábíyèsí. Àjàdí níyàwó, ó fìgbà kan wà nínú oyún, mo sì mọ̀ pé yóò ti bímọ. Kódà mo rántí pé ọ̀dọ̀ ìyá àbíyè ló ní ọmọ òun wà kó ń rọbí nígbà tó fi ń bọ̀ wá sọ́dọ̀ bàbá rẹ̀ yín ohun tí ń ṣe Balógun.
Ọwọ́ adé àbáwọn ṣe rí ibi tá a juná sí dédé ẹnu igi ló ṣe. Ẹ wàá kó àwọn ẹ̀ṣọ́ bíbà, ẹ wọ́n wàá lọ mú aya Àjàdí wá lẹ́yìn wọn tọmọtọmọ, ẹ máa gbé wọn bọ̀ láàfin.
Kábíyèsí o.
Ẹ ǹlẹ́ o.
Láti bo.
Ẹ ǹlẹ́ yà wá.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ yà wá.
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ yà wá.
Ẹ rọra o. Ẹ dákun, kí ni mo lè ṣe fún yín o?
Ẹ oníṣẹ́ ọba lajẹ, kábíyèsí ló ní ká wá bá yín.
Kábíyèsí o.
Ọba kìn ìyá wa, ọba ní ká ṣe é pẹ̀lẹ́, ọba ní ká kín dáadáa. Wọ́n ní Àbẹ̀kẹ́ àtọmọ rẹ̀ tó ń bẹ lọ́dẹ yìí, kábíyèsí ní ká máa mú bọ̀.
Ẹ dákun, Àbẹ̀kẹ́ àbí kí n la? Àbẹ̀kẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ ń gbòòrùn àánú oyún mo ti rí ìgbẹ̀yìn, n ò mọ bí Àbẹ̀kẹ́ wà. Gẹ́lẹ́ ìgbà tí Àbẹ̀kẹ́ gbọ́ pọ́kọ rẹ̀ kú làbẹ̀kẹ́ ti yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ló ti sá kúrò ń lù. N ò rábẹ̀kẹ́, ojú ẹlẹ́dẹ̀ ọba ń tò àti balógun. Kódà inú ilé nù, n ò rábẹ̀kẹ́. Ẹ dákun, ẹ bá ń wí fún wọn o, n ò rábẹ̀kẹ́ o, bó bímọ bí òbí wọn ò mọ̀ o.
Bíṣọ̀bù àpè ní ẹnìkan ìpèsè lórí.
Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ káàbọ̀ o, Elédùà, má mà jẹ́ ń sóore ṣe o.
Àwọn ìyá wa káre, ẹ̀yin abiyamọ òde òní, Ọlọ́run ni ó ṣàánú yín. Ṣé orí ìwọ náà kọ́ ọmọ kọ́gbọ́n, torí tó o bá dẹ̀ẹ̀dẹ̀ ọkọ rẹ, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì o. Ṣé orí tọmọ bá ti ń ké, ó wo orin aládìídùn, ó wà méèkì tó dáa, èlé à mọ̀ gbọ́ o. Bí òkú àdọ́mọ àdìyó.
Ẹ lẹ́lẹ́ o. Ẹ lẹ́lẹ́ o.
Àgọ́ nílé o.
Ẹ̀ẹ́dìyẹ wẹ́wẹ́. Ó dàbí ẹni pé mò ń gbóhùn àwọn kan ní gbàgede.
Ìyá mi, èmi náà gbọ́.
Ó yá, lọ yọjú sí wọn, lọ́wọ́ àwọn tó jẹ́.
Ó dà, mo dé tán.
Ó dà.
Ìyá wa. Nílé o.
Kábíyèsí o.
Ọba ń kí ẹ. Dákun, ìyá wa ńkọ́? Ẹ ìyá wa ńkọ́?
Ẹ dákun, ṣé ò sí?
Bó o ti rí mi, ó yẹ kó o ti mọ̀ pé oníṣẹ́ ọba ni mí. Ọba ló rán mi sí wọn, ọ̀wọ́n dà?
Wọ́n ń bẹ lágbàlá.
Ẹ ìbá pè wọ́n jáde.
Má bẹ̀rù kéde.
Ẹ àbí
Èkó kúkú mú wa lọ.
Ó dáa, mú wa lọ.
Èyí ò dáa.
Ìyẹn ló dáa.
Èyí ò náà dáa.
Bí òkú àdámọ̀ àdìyó.
Ìyá mi, ó mà ti sùn jẹ.
Kò ní sùn. Èmi wá jábí agba bíi tiyín.
Ìyá mi, ìyá mi.
Kí ni? Orí mi o, mo wólẹ̀ forí adé o, kábíyèsí o, kábíyèsí, mo wólẹ̀ forí adé mi ò tó rọ́bà fí arọ́bà fí lọ́ba pa o. Ẹ dákun, ẹ rọra o.
Kábíyèsí o.
Kábíyèsí olúwa mi.
Ẹ ìyá wa, ọba ló fi ṣẹ́ rán wa.
Èmi náà mọ̀, mo ti rí bẹ́ẹ̀.
Wọ́n ní ìyàwó Àjàdí àtọmọ ẹ̀, àwọn méjèèjì kó máa tẹ̀lé wa bọ̀ láàfin.
Ìyá mi, ẹ ò wọ ọlọ́ o, kó tún náà wò kó lọ fẹ́lẹ́ rúbọ, kó tún lóorùn fẹ́ gbà. Ìyá mi, wọ ọlọ́ ọlọ́.
Ìyá mi, mo lọ. Mo ti mọ̀ pé ìwọ jẹ́ ní máa wá. Ṣé báwo ẹ̀ṣọ́ bàbá ọkọ mi rèé? Ìyá wa, mi lọ.
Ọlọ́.
Ṣé ẹ rí ẹ̀yin méjèèjì, ẹ kéwèé. Ọba là ń wí, ọba tó ba lórí ohun gbogbo, ọba ló nílùú, arọ́ba fíìsì ló bá pa. Ṣé o wá rí ìhùn tó ń sọ òun? Ó kéwèé ni, òkè òkú lòkú rèé, bàbá ọmọ ló lọ mọ. Ṣé orí ìtàn sọ pé ọ lè lọ, wọn ò fọmọ rúbọ tàbí nǹkan kan yẹn? Ó kéwèé ni, kò sí ohun tó jọ ọ lọ.
Ìyá wa, ìlọ ìlọ. Ẹ ti bá jẹ́ ọlọ ìyá mi.
Awo. Awo. Amọ̀dúpẹ́ ayọ̀ abara bíntì ni ó rí i pé mo dó délé àyìn. Adúpẹ́ lọ́wọ́ Elédùà, bó ṣe ní àṣẹ àti ṣe báwọn.
Èwo ní bẹ̀?
Ọmọ Àjàdí tó ní àwáwá àti ọmọ náà, ìyá àtọmọ wọn wà láàfin, àmọ́ ọmọ òun ò tí ì tó bí oṣù 2 lọ. Mo ti ní sáré wá.
Olóyè, àwọn àgbà bọ̀, ó ní bẹ́rù bá kọlẹ̀ tó bá kòkè, bẹ́ẹ̀ ó níbi àgbékà.
Elédùà ó sí o, Elédùà ó sí o.
Àdúpẹ́, àdúpẹ́.
Elédùà ó sí.
Ọ̀rọ̀ àmọ́ tá a sì ní wà tààrà tàṣà ló sáàfin. Ẹ lọ gbọ́ ọmọ àtìyá ẹ lọ wá fún. Kẹ́ ẹ tó dé, èmi ò ti pèsè ohun ètùtù sílẹ̀. Ṣé Yorùbá mi yọ?
Ó ń yé àgbọ́yé.
Tí ìyá bá ti dé, á gbọ́mọ pọ̀n, yóò bá gbẹ́bọ. Tó bá ti gbẹ́bọ, á já sí pé ọmọ Ló gbẹ́bọ mi nítorí pé ẹ̀jẹ̀ Balógun ni ọmọ náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lẹ́bọ̀ bá fín, lẹ́bọ̀ bá gbà.
Àjàsí pé èkó ké bí eku.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lẹ́yẹ ó ké bí ẹyẹ.
Lọ́lọ́ ilé.
Ọmọ ènìyàn kan fọhùn bí ọmọ ènìyàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn ṣe gan bẹ́ẹ̀ ń tẹ́ rí. Jẹ́ kí n tètè lọ sáàfin báyìí, kí n tètè lọ bá àwọn olóyè àti kábíyèsí, kí n lọ jíṣẹ́ fún wọn káyọ̀tì mọ́ mú yọ ọmọ bọ̀. Ó ṣe wá wo, wọn ò pẹ́, mo dé tó, mo dé tó.
Má wàá pẹ́. Má pẹ́ o. Má pẹ́ o.
Àwọn ọmọdé